With Old School Generation, 7:30 p.m. second Thursdays every month. Ain't nothing like it. Jasmine Hotels by Here Fusion. Experience ecstasy. We serve with impeccable hospitality.
Our standard rooms, executive double and suites, and our car park ready comfort, specially prepared for you.
Variety of dishes are available, plus African and European cuisines just the way you desire. Lunch and dinner are also available to taste.
At Baseball International Hotel, and nothing like it. At our swimming pool side, relaxation awaits you with refreshing drinks of your choice.
That's not all. Our standard event center caters for all occasions such as wedding ceremony, birthday, burial, seminars and workshop. Our power generator makes run uninterrupted.
Francis appeals to international communities to do everything possible to address humanitarian crisis facing the world. As Christians world over celebrate Christmas, correspondent examines significance of the festival to mankind. Nigeria Hockey Federation gets commendation for hosting African Championship in Abuja. It's Christmas and we'll say a Merry Christmas to everyone out. Welcome to Channel 12 News. My name is Idarisit Adedokun. President Muhammadu Buhari has felicitated with Nigerians, especially Christians, on the occasion of this year's Christmas, which commemorates the birth of Jesus Christ. In a statement by the special advisor to the President on Media and Publicity, Femi Adesina, the president urged Christians to exchange gifts and pray for one another in the spirit of the season. The president, who acknowledged that though the country is faced with some challenges in the outgoing year, he believed that what lies ahead is better than whatever the country must have experienced in the past. He reiterated his commitment to free, fair, and credible polls, noting that it is in his sworn declaration for the development of the country. The president decried the level of unnecessary death caused by violent clashes and the lives lost to flood, fire disasters, road accidents, farmers' herders clashes, and insurgency. He promised not to relent in the fight against corruption, adding that the business environment has been improved through institutional reforms, agricultural development, and surplus balance of trade. And still talking Christmas, Pope Francis has appealed to international communities to do everything possible to address humanitarian crisis facing the world occasioned by conflict, war, and natural disasters. The Pontiff made the plea in his Christmas message at St. Peter's Square, Vatican City. Musa Baba Aliyu has the details.
The yearly message by the Pope centered on people of different faiths seeing themselves as brothers and embrace extensive consultation to put an end to crises that have engulfed many parts of the world. He pleaded with those celebrating the birth of Christ to be their brother's keeper, as it was evident in the life of the Savior who was born in the manger.
Blessing the effort of all those who work to promote paths of reconciliation in political and social life.
Di riconciliazione a livello politico e sociale.
May this blessed season allow Venezuela once more to recover social harmony and enable all members of society to work fraternally for the country's development.
Trovare la concordia tra tutte le componenti sociali di lavorare fraternamente per lo sviluppo del paese e per assistere le fasce più
He called on the international community to prioritize the well-being of those who are victims of circumstances and focus on their health status.
nazione, il paese può riprendersi dalle sofferenze subite e ristabilire condizioni di vita dignitose per i propri cittadini.
Only with a peace that is respectful of the rights of every nation can the country recover from the sufferings it has endured and restore dignified living conditions for its citizens.
Sono vicino alle comunità.
He concluded by releasing his apostolic blessings on humanity and wished Christians a Merry Christmas. In Abuja, Kunle Adeyeye, NTA News.
And similarly, Christians have been advised to continue to portray the values of Jesus Christ, who stood for by submitting themselves to constituted authority. A panel of discussants drew attention to this While discussing Christmas, the message of peace on Good Morning Nigeria. Anika Okwarachi has more.
Explained that Christmas should not be seen as a time of materialism, but a time for sober reflections and reconciliation to God.
This is a time for a joyous celebration, for the signal of the hope of glory, for the signal of the salvation and redemption of mankind, a time peace came to this world.
We should celebrate the good things we see in one another. And when it comes to the other side too, if somebody has done something wrong and is a Christian, I shouldn't wait for the Muslim to be the one to blame that Christian. I should stand up and blame him and say, what you have done is not right. Also, if a Muslim does something wrong, a fellow Muslim should tell him what you have done is wrong.
They urged the religious leaders to educate members on the importance of showing love to one another and reaching out to the less privileged members of the society.
We tend to get it wrong without actually addressing issues of what constitutes or define our value system as a nation. It is the family that makes up a society. It is a family that makes up a nation. If something gets wrong or is disarticulated at that level, it reflects on the system, because the system, like we always argue and say, is made up of coordinated units, and there is no how one unit can survive in isolation of the other.
Let's come together and speak with one voice, unity. Awolowo, Nnamdi Azikiwe, Tafawa Balewa, Ahmadu Bello, look at all of them. They came together as one family to make Nigeria great.
They also made it clear that the underlying message of Christmas, which is peace, can be used to further strengthen bonds of unity in the country. In Abuja, Alika Okpanachi, Arua, NTA News.
And meanwhile, Christmas Eve is the day preceding the Christmas Day celebration, which many, especially Christians, hold in esteem. Correspondent Ayoade Elegbede went round Abeokuta, the Ogun State capital, and reports how churches marked the eve.
It was a night of praises and thanksgiving accompanied with prayers and supplications to God for a year filled with grace and divine intervention at most churches visited within Abeokuta metropolis. While stating that some churches shunned the Christmas celebration in its entirety because the day was a collectively agreed date picked by Christian leaders, the cleric said it is important to always thank God at time and be filled with the spirit of thanksgiving to God for sending his only begotten Son to the world to die for the redemption of mankind.
Our love must translate to giving. God himself is a giver. He gave his only begotten Son. And at this season of Christmas, when we celebrate the birth of the Lord Jesus Christ, one of the things that is common is that we give to those who are around us.
They appeal to Christians to be modest in their celebrations, urging all to shun alcoholism, adultery and sins in the course of the celebration of the birth of Jesus Christ. In Abeokuta, Ayoade Elegbede, NTA News.
And moving on, for the celebration of Christmas to be meaningful, Christians are advised to have an encounter with Jesus Christ, the reason for the celebration. This was the submission of clergymen in Abeokuta while speaking on the significance of Christmas. Mohammed Adebowale has the details.
The
Birth of Jesus Christ brings goodwill to all. This connotes blessing as Jesus Christ was given to mankind as a gift of redemption and salvation. The Christmas story is all about the covenant-keeping God who fulfilled his promises to humanity through the birth of Jesus Christ, which was prophesied over 2,000 years ago.
The Bible says, for God so loved the world that he gave his only begotten Son. So Christmas is an appreciation of the love of God to this world.
Jesus is the reason for the season. This is a Christmas period whereby we know so many people in the state, or let me say in the country, are really suffering. They don't have much things to celebrate Christmas.
Christmas is a wonderful thing for every creation that created this world. That it's the issue of saving all mankind.
Clergymen in their words submitted that merrymaking during Christmas should not be focal point, but the need to place their faith in God who can break natural laws to accomplish his purposes in people's lives, as he did it in the life of Mary, a woman who never met with a man before.
He lived for peace, he preached love, and he sacrificed himself to deliver people from the hand of Satan. And so everyone must follow that life.
Also, the celebration of Christmas must be with the spirit of giving between the wealthy in the society and the less privileged.
You celebrate it in the heart of gratitude to God for giving us Jesus Christ. Two, it's a period of giving. And this giving must not be a exchange sharing. Like somebody gave me rice, I gave him amala. No. The sharing must be to look for people who are less privileged. People cannot eat. People cannot wear a very good clothes. And you go to them, share with them, give them gifts. These are the reason for this season.
In view of this, celebrating Christmas must be in the attitude of patience, showing love and keeping promises made to people. In Abeokuta, Mohammed Adebowale, NTA News.
As people stay away from work to celebrate Christmas as a result of the public holiday declared by the federal government, some category of workers cannot but be at their duty post. Correspondent Akim Jimo reports that men of the pen profession belong to this category of workers. Details are presented in this package.
They are essential service workers and are expected to report for duty during public holidays, come rain, come shine, due to the nature of their job. Men of the pen profession, workers in the health sector, and those in the public and private security sector belong to this category. These people who spoke on behalf of others noted that it is passion that keeps them going on the job despite all odds.
You don't see it as work anymore. It's become a way of life. Even if you're at home and you're not at work, you won't feel good. You still feel like being at work. So it gives us pleasure. I know that on a day like this, the competition is very high.
To some others, this category of workers are key to societal development, especially as the 2019 general elections are fast approaching.
Hate speech of the other party. So that is why we, the media men, we are like a controlling tool to correct.
It's very relevant. Your campaigns must be in the media, interviews, so that people can ask you questions for you to answer them as to what you are they're bound to gain when you get into office. So the media is ever, ever useful.
You wake up, maybe to your spouse or to your child or to your friend, you have to talk to people. So communication is life.
They pleaded with government to make the financial benefits commensurable with the schedule of duties of this category of workers.
And on sport update, Nigerian Hockey Federation has been commended for hosting African Championship in Abuja as clubs across Europe celebrate Christmas with fans. Ayodeji Makinde has details on sport update.
The Federal Ministry of Youth and Sports Development has described the hosting of the just-ended Africa Hockey Cup of Club Champions in Nigeria after 10 years as an encouragement to the development of the sport in the country.
For a long time, we've been looking forward to this kind of development, and for it to come at this moment when we just finished the National Sports Festival, it is a very encouraging one.
Nigeria hosted four other clubs from three African countries in the biggest interclub hockey championship on the continent, as Egypt's El Shakir defeated Ghana's Revenue Authority 3-1 to win the title. Defending English Premier League champions Manchester City hope to return to winning ways on Boxing Day after a 2-3 defeat to Crystal Palace when they visit the King Power Stadium to play Leicester City. In other pairings, Huddersfield are at Manchester United and Watford entertain Chelsea, while league leaders Liverpool have assured their fans, including children, of their determination to win the league for the first time since 1990. In the spirit of the season, sports clubs around the world have been celebrating Christmas in unique ways, with some identifying with the less privileged, as German Bundesliga table toppers Borussia Dortmund had a carol with more than 50,000 spectators at the Signal Iduna Park to spice up the season. With Sports Update, Ayodeji Makinde, NTA News.
And now to weather forecast for Wednesday. And that wraps up Channel 12 News. Thank you for watching. I'm Idaresit Adidokun.
Olórí ìjọ Àgùdà pè fún ìyanjú sí àwọn ìpèníjà tó ń kojú àwọn èèyàn lágbàáyé. Bí àwọn Kìrìsìtẹ́nì ti ń ṣe àjọyọ̀ Kérésìmesì, akọ̀ròyìn wa ṣe àgbéyẹ̀wò pàtàkì ayẹyẹ náà. A kú ayẹyẹ ọdún Kérésìmesì, kí Èdùmàrè kí ó jẹ́ kí ẹ ṣe ọ̀pọ̀ rẹ̀ ní òkè èèpẹ̀. Olúwakẹ́mi Ọ̀rúnṣolú Síkírù ní orúkọ tèmi. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ Muhammadu Buhari ti bá àwọn ọmọ orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ àwọn Kìrìsìtẹ́nì, yọ ayọ̀ ọdún Kérésìmesì tí ó ń sàmì ọjọ́ ìbí Jésù Kristi. Nínú àtẹ̀jáde tí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ètò ìròyìn fi síta, Fẹ́mi Adéṣínà, aláṣẹ Buhari rọ àwọn Kìrìsìtẹ́nì láti máa fúnra wọn ní ẹ̀bùn kí wọ́n sì gbàdúrà fún ara wọn àti orílẹ̀-èdè pẹ̀lú. Bákan náà ni ó pè fún àdúrà àṣeyọrí fún ètò ìdìbò tó yọrantí tó sì kẹ́sẹ járí ní ọdún 2019. Ó ṣèlérí láti tẹ̀síwájú nínú iṣẹ́ ìgbógunti ìwà àjẹbánu fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Olórí ìjọ Àgùdà lágbàáyé, Pope Francis, ti rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ àgbègbè lágbàáyé gbogbo láti ṣe ohun gbogbo láti wá ìyanjú sí àwọn ìpèníjà tó ń kojú ẹ̀dá káàkiri lágbàáyé bíi ogun, ètò ààbò tó mẹ́hẹ àti àwọn ìpèníjà mìíràn tó jẹ́ látàrí àyípadà ojú ọjọ́. Olórí ìjọ àgbà náà rawọ́ ẹ̀bẹ̀ nínú ọ̀rọ̀ ìránṣẹ́ rẹ̀ fún ayẹyẹ ọjọ́ ìbí Jésù Kristi eléyìí tó wáyé lónìí.
Wọ́n ti gba àwọn Kìrìsìtẹ́nì lámọ̀ràn láti máa wo àwòkọ́ṣe Jésù Kristì nínú gbogbo ohun tí wọ́n bá ń ṣe. Àwọn àlejò lórí ètò Good Morning Nigeria ló mú àmọ̀ràn yìí wá bí wọ́n ti ń jíròrò lórí àyájọ́ Kérésìmesì pẹ̀lú ọ̀rọ̀ ìránṣẹ́ àlàáfíà wọn tí wọ́n fi ń pè fún ìlọ́wọ́sí fún àwọn tó kù díẹ̀ fún láwùjọ pẹ̀lú ìyànjú sí àwọn Kìrìsìtẹ́nì láti lo àkókò náà láti gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà fún àlàáfíà àti ìtẹ̀síwájú rere. Àìsùn ọdún Kérésìmesì jẹ́ àṣálẹ́ tó pàtàkì sí gbogbo Kìrìsìtẹ́nì. Akọ̀ròyìn wa Ayọ̀adé Elégbèdé tó lọ káàkiri ìlú Abẹ́òkúta jábọ̀ bí àwọn ilé ìjọsìn káàkiri ti sàmì àìsùn ọdún ọ̀hún. Ó jábọ̀ ìròyìn pé ó jẹ́ àṣálẹ́ ìyìn àti ọpẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn tí wọ́n ṣe àbẹ̀wò sí bí àwọn Kìrìsìtẹ́nì ti ń dúpẹ́ fún Ọlọ́run àṣẹ̀dá tí ó dá wọn sí láti fojú ba ọdún mìíràn lórí òkè eèpẹ̀. Àwọn àlùfáà wí pé ó ṣe pàtàkì láti máa dúpẹ́ fún Ọlọ́run fún ìfẹ́ rẹ̀ lórí aráyé bí wọ́n ti ń rọ̀ wọ́n láti ṣe ọdún ọ̀hún ní ìwọ̀ntúnwọ̀nsì kí pàtàkì ọjọ́ náà kó lè ní ìtumọ̀ rere nígbèésí ayé wọn. Fún ayẹyẹ Kérésìmesì kó lè ní ìtumọ̀ tó jọjú, àwọn Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ bá Jésù Kristì rìn torí pé torí tirẹ̀ ni ayẹyẹ náà ti wáyé lónìí. Èyí ni kókó ọ̀rọ̀ àwọn àlùfáà nílùú Abẹ́òkúta bí wọ́n ti ń sọ̀rọ̀ pàtàkì lórí ayẹyẹ Kérésìmesì. Akọ̀ròyìn wa Mohammed Adébọ̀wálé ló mú ìròyìn náà bọ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí ó mú bọ̀ síwájú sí i.
Ìbí Jésù Kristi mú ìròyìn ayọ̀ wá fún gbogbo èèyàn lágbàáyé. Eléyìí ni ó ń sọ nípa ẹ̀bùn pàtàkì tí Ọlọ́run fi jíǹkí àwọn ènìyàn fún ìràpadà àti ìdáǹdè ọmọ ẹ̀dá. Ìtàn ọdún Kérésìmesì jẹ́ eléyìí tí ó ní ṣe pẹ̀lú bí Ọlọ́run ṣe mú májẹ̀mú rẹ̀ ṣẹ nígbà tí ó fi ọmọ rẹ̀ kan ṣoṣo fún aráyé láti gbà á là, ìyẹn Jésù Kristi, eléyìí tí wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ láti bí 2000 ọdún sẹ́yìn.
Pàtàkì ọjọ́ òní ó ní láti mọrírì Ọlọ́run wípé ó fún wa ní Jésù Kristi láti wá gbaráyé là lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti lọ́wọ́ èṣù.
Àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n sọ̀rọ̀ nípa pàtàkì ọdún Kérésìmesì ní ìlú Abẹ́òkúta, wọ́n sọ wípé mímáa ṣe wẹ̀jẹwẹ̀mu lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì kì í ṣe òun nìkan ni ó yẹ kó jẹ́ ohun pàtàkì tí wọ́n ṣe ní ọjọ́ náà, ṣùgbọ́n àwọn olùgbàgbọ́ gbọ́dọ̀ gbé ìgbàgbọ́ wọn lé Ọlọ́run Ọba nìkan, ẹni tí ó lè ṣe ohun gbogbo tí ó sì lè mú kí ohun gbogbo wá sí ìmúṣẹ gẹ́gẹ́ bí ó ṣe ṣe nínú ìgbésí ayé Mary wúńdíá ọjọ́ nì, ìyẹn tí í ṣe ìyá Jésù Kristi.
Ṣé ẹ rí tí ìgbé ayé mẹ́ta yìí, ìgbé ayé ìfẹ́, ìgbé ayé àlàáfíà àti ìgbé ayé pé a ṣèrúbọ, a fara wa jìn fún ara wa, tó bá wà nínú ayé ẹnì kọ̀ọ̀kan, ilé máa dára, ìgbéyàwó máa dùn, ìlú máa tòrò, orílẹ̀-èdè gan ó máa lọ síwájú.
Bákan náà, wọ́n ní àjọyọ̀ àjọ̀dún ọdún Kérésìmesì gbọ́dọ̀ jẹ́ ohun tí ó gbọ́dọ̀ ní ìfifúnni àti ìtọrẹ àánú nínú láàárín àwọn tí wọ́n ní láwùjọ àti àwọn tí ó kù díẹ̀ káàtó fún.
Àkókò Kérésìmesì yìí, kí á rí i pé gẹ́gẹ́ bọ́lọ́run ṣe fún wa ní Jésù gẹ́gẹ́ bí ẹ̀bùn, káwa náà wo àwọn kan tí wọ́n ń jẹ ìyà kan lọ́wọ́, àwọn kan tí wọ́n wà ní ìpọ́njú kan, àwọn kan tó bí ń pa, àwọn kan tí wọn ò ráṣọ wọ̀, àwọn kan tí wọn ò rí lé gbé, káwa náà gbìyànjú láti ràn wọ́n lọ́wọ́.
Nípa ìdí eléyìí, wọ́n rọ àwọn onígbàgbọ́ òdodo láti máa ṣe àjọyọ̀ ọdún Kérésìmesì nínú ìwà ìnísùúrù, fífi ìfẹ́ hàn sí ara ẹni àti mímáa rí wípé gbogbo àdéhùn yòówù tí wọ́n bá ṣe pẹ̀lú àwọn ènìyàn ẹlẹgbẹ́ wọn, wọ́n mú wá sí ìmúṣẹ. Mohammed Adébọ̀wálé ni ó ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Ọdún Kérésìmesì tí ń tẹ̀síwájú tí àwọn òṣìṣẹ́ kan sì ń jẹ àǹfààní rẹ̀. Àwọn òṣìṣẹ́ kan wà tí wọn kò lè ṣe láti má lọ ibi iṣẹ́ tiwọn nítorí irúfẹ́ iṣẹ́ tí wọ́n yàn láàyò àti bí iṣẹ́ wọn ti ṣe pàtàkì sí láwùjọ. Ẹ gbọ́ ohun tí akọ̀ròyìn wa mú bọ̀ síwájú sí i.
Òṣìṣẹ́ náà ni wọ́n bíi tàwọn ẹlẹgbẹ́ wọn, ṣùgbọ́n ohun tí ó kàn mú ìyàtọ̀ wá láàárín wọn àti àwọn yòókù ni wípé kò sí ọjọ́ kankan tí wọ́n fi ní àǹfààní láti ní ìsinmi lẹ́nu iṣẹ́ látàrí bí iṣẹ́ wọn ṣe rí. Lára àwọn irúfẹ́ àwọn èèyàn báyìí sì ni àwọn akọ̀ròyìn, Àwọn òṣìṣẹ́ ẹ̀ka ìlera orílẹ̀-èdè tàbí àwọn tó wà ní ẹ̀ka ètò ààbò láwùjọ. Lára àwọn èèyàn báyìí ni wọ́n sọ̀rọ̀ lórí irúfẹ́ iṣẹ́ wọn, tí wọ́n sọ wípé ìfẹ́ tí àwọn ní sí iṣẹ́ wọn ni ó mú wọn túbọ̀ máa ṣe ní ìgbàkúgbà, tí ó sì jẹ́ wípé iṣẹ́ wọn ò fi ààyè gbà wọ́n láti sinmi lẹ́nu iṣẹ́ nígbà tí àwọn yòókù bá ní àǹfààní láti lọ fún ìsinmi ní irú àkókò báyìí.
Wọ́n ń ṣe iṣẹ́ tiwa ní ká tún fi orin tó wọn gbádùn àsìkò eré wọn ká tún fi fún wọn. So ìdí nìyẹn táwa ṣe fún ni pé iṣẹ́ ìgbádùn tiwa wọn, iṣẹ́ tiwa.
In fact, ọjọ́ holiday gangan lọ́jọ́ iṣẹ́ títí wa. Ṣé àwọn lọ́jọ́ holiday àwọn èèyàn fẹ́ jókòó sílé, wọ́n fẹ́ wo àwọn ètò tó lárinrin tó dùn. Láìpẹ́ rédíò ni àwọn èèyàn fẹ́ máa wa mọ́tò pẹ̀lú àwọn ẹbí wọn, kán gbọ́ rédíò, kán gbọ́ àwọn ètò tó máa jẹ́ kí inú wọn dùn.
Lè kúrò níbí báyìí because àwọn tó ń gbọ́ wa wọn ò ní fẹ́ ká kúrò, wọ́n dẹ̀ ń gbádùn wa.
Fún àwọn mìíràn, irúfẹ́ àwọn òṣìṣẹ́ báyìí ni wọn kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn rárá àti rárá tí a bá ń sọ̀rọ̀ nípa ìdàgbàsókè àwùjọ, pàápàá bí ètò ìdìbò ọdún 2019 ṣe súnmọ́lé báyìí. Wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti rí i dájú wípé wọ́n san owó tó tọ́ àti èyí tó yẹ pẹ̀lú àwọn àjẹmọ́nú fún irúfẹ́ àwọn òṣìṣẹ́ báyìí.
Tó ìròyìn wa fún ti àṣálẹ́ yìí kò ní jù báyìí lọ. Ìpàdé wa fàkọ̀tún ìròyìn láṣálẹ́ ọ̀la láṣẹ Èdùmàrè. Ó dàárọ̀, oorun rere lásán.
Mi kudo wijayi, mi sɔ kudo gbɔjɛ egbe tɔn le Clemson Television xɔ NTA Abeokuta tɔn mɛ to mi jɛ. Ninɔ mitɔn wɛ Anthony Gandonu. Ozan kinkɔn na ayajijɛ jijizan Jesu Klisti tɔn wɛ mi se ɖɔ e nyi azan he nɔ wa yi mɛ lɔsun lɔsun to Klisti yisenɔ lɛ shɛnshɛn, bo sɔ nyi azan he ye nɔ yi vɛku vɛku nado tito lɔ wa yi mɛ bo do hɛn aga yi kpla nɔtɛn gbɛtɔvi tɔn kpodo azɔn he Jesu Klisti wa ayihɔn gbɛ mɛ bo wa basi kpo. To yinyin he mɛ nitɔ mitɔn Ayọ̀adé Elégbèdé he e yi lɛdo oto lɛ mɛ to Abẹ́òkúta fi le he nyi tota ogun yimatɛn tɔn mɛ, bo do kpɔn onu he nyi ɖe onu lɛ to jijɔ do to agunhwan lɛ mɛ, nado na ɖe ye basi ayajijɛ ozan kinkɔn lɔ tɔn do. Ozan kinkɔn lɔ wɛ mi se ɖɔ ye nɔ basi nado mɔ ɖɔ ye nɔ ɖɔ nu do jijizan Jesu Klisti tɔn wa ayihɔn gbɛ mɛ. Mi se ɖɔ azan lɔ wɛ nyi azan ɖagbe he Klisti yisenɔ lɛ nɔ yi vɛku vɛku nado mɔ ɖɔ ye nɔ yi bo dlɛn do ɖagbe nyɔnɛn hia na wiwa he Jesu Klisti wa ayihɔn gbɛ mɛ. Na ayajijɛ jijizan Jesu Klisti tɔn na ni do ɖo onu ɖagbe bo tɔ do ɖo linlɛn ɖagbe ɖe tito lɔ do wa yi mɛ, Klisti yisenɔ lɛ wɛ nukunɖiɖo tin ɖɔ e jɛ ɖɔ na ye ni mɔ ɖɔ ye ɖo nɔdokpɔ kpodo wiwadokpɔ kpo Jesu Klisti kpo. Nado mɔ ɖɔ ye do hia enɛ onu he zɔn bɔ Jesu Klisti do wa ayihɔn gbɛ mɛ. Ehe wɛ nyi onu he gbɛtɔ he nyi Klisti yisenɔ lɛ to Abẹ́òkúta fi le kpodo ogangan agunhwan gbɛ lɛ tɔn kpo to Abẹ́òkúta fi le ɖɔ do to hwenu ye do to xo ɖɔ do gbɔn onu he nyi adodo azan jijizan Jesu Klisti tɔn mɛ. Nitɔ mitɔn Mohammed Adebowale yi gigɔ yinlɛn lɔ tɔn wa bo ɖɔ tito lɔ wɛ mi se ɖɔ ye basi kpoɖi azan jijizan Jesu Klisti tɔn wɛ ye do hia kpoɖi azan he nyi adodo na hwlɛngan gbɛtɔ tɔn kpodo ylando jijona gbɛtɔvi kpo, ɖɔ ehe lɛ wɛ zɔn bɔ Jesu Klisti do wa ayihɔn gbɛ mɛ. Ye ɖɔ eyin ɖɔ ye sɔ na basi ayajijɛ mɔnkɔtɔn, e na jɛ ɖɔ ni nyi ɖɔ nuɖuɖu ɖiɖa bo to mima na mɛ sin onu sɔ wɛ jɛ ɖɔ mi basi do basi ayajijɛ mɔnkɔtɔn gba. Shigba na mi nɔ flin gbɛtɔ he nyi wamɛnɔ lɛ, bo flin ye bo na onu he jɛ ɖɔ mi na ye bo sɔ do nukiko alaka mɛ na ye. Ɖɔ ehe lɛ bibasi wɛ sigan zɔn bɔ adodo azan lɔ tɔn na do nyi yiwa kpodo. Ye ɖɔ ehe lɛ kpodo onu ɖevo mɔnkɔtɔn lɛ bi kpo wɛ nyi azɔn he Jesu Klisti e hɛn wa gbɛ mɛ bo wa zɔn bo wa basi na gbɛtɔ lɛ. To hwenu ɖe mɛɖe lɛ do tin to gbɔjɛ mɛ do to ayajɛ na jijizan Jesu Klisti tɔn, do ta na gbɔjɛ ɖe axɔlu na Enɛ dɔndokpɔ ɖu na to egbe kpodo osɔ he ja kpo. Wɛ mi se ɖɔ mɛ he nyi azɔnsi ɖe lɛ ma ha na gɔn azɔnnu yetɔn bo na do basi azɔn he ye nywɛ bibasi ganji. To linlin he mɛ linlintɔ mitɔn Hakeem Jimoh yi gigɔ linlin lɔ tɔn wa bo ɖɔ to gbɛtɔ he oxo ɖu lɔ lɛ mɛ wɛ nyi mɛ he nyi linlinzɔnwatɔ kpodo oxozedo jɛhɔn ji zɔnsi lɛ kpo. E ma nyi ye lɛ sho gba, mɛ he sɔ nyi dotoxwe zɔnsi lɛ kpodo agbasalilozɔnwatɔ lɛ bi kpo, ye lɛsu gɔ na, kpodo mɛ he nyi alɔshɔndo zɔnsi lɛ bi kpodo okɔɖona ohun sin tito lɛ kpo. Ye ɖɔ gbɛtɔ mɔnkɔtɔn lɛ wɛ nyi mɛ he nyi azɔnsi adodo he ma ha na yi na gbɔjɛ to azan ɖekpekpe ɖe ji dɔndokpɔ ɖugbla gbɔjɛ ɖekpekpe te gba. Enɛ wutu gbɛtɔ mɔnkɔtɔn lɛ wɛ ye ko na ayi ɖɔ na ye ni mɔ ɖɔ ye ylɔ azɔn yetɔn ɖɔ nu ganji, bo sɔ hɛn aga yi kpla ɛ, bo do ya bo nywɛ ɖɔ emi yɛ wɛ nyi mɛkpɔnnu ɖe ayihɔn to lɛ bi to kpinkpɔn. Mɛ ce lɛ, linlin lɔ ma sigan hugan to egbe, mi ɖike mi ni sɔ kpe to Mawu sin yinkɔ mɛ to sɔ e ja na gigɔ linlin lɔ tɔn ɖevo. Mi dɔ ɖagbe.